Alhamdulillah wa kafa wassalatu wassalamu ala rasulihi al-Mustafa. Allahumma la taj'al fina wala minna shaqiyan wala mahruman. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu. Wahdahu la sharika lahu. Wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Sallallahu alaihi wasallam. Adáwọ̀ pẹ́ fún Ọlọ́run àtọrọ kí àti ìkẹfà nàbà Muhammad. Gbogbo wa náà la máa tí ojú ọjọ́ ń sọ ní dédé àsìkò yìí pẹ̀lú àwọn àlejò wa tí a gbà. Kò sí ní wà kí a má jẹ àǹfààní látọ̀dọ̀ àwọn àlejò wa. Ìdí nìyí tí a fi gbìyànjú láti fẹ́ lo ìṣẹ́jú kan tàbí ìṣẹ́jú méjì látara àlùbáríkà àwọn tí ń bẹ kalẹ̀ gẹ́gẹ́ bí gbólóhùn àwọn ẹni tàná nínú àwọn ẹni ìṣáájú. Wọ́n sọ wípé alayka bí majalisil ulama wa bisima'i kalamil hukama fa inna Allah tabaraka wa ta'ala yuhyil qalba al-mayyita binuril hikma. Ìyẹn ni ó jẹ́ kí a fi àǹfààní yẹn sílẹ̀ láti ìṣẹ́jú méjì tí kò ní pọ̀ rárá. Bọ́lá bẹ́bẹ́ akí bàbá wa àgbà tí Ọlọ́run gbé wọn kalẹ̀ ní ìdùnnú àti ọlá fún wa, tí Ọlọ́run sì ṣe wọ́n ní olóríire. Ó sì wọ́n ní maba'ul irfan wa sa'ada. Wọn náà ní bàbá wa al-Ustaz al-Doctor al-Imam Yunus Bọ́nà Tọ́láhà Olúṣínà Àyìnlá the second. Hafizakumullahu wa ra'ah dama Allahu izzatakum. Àná Ọlọ́run tó nara tán ní gbogbo gbà fún wọn àti gbogbo ohun tí Ọlọ́run ṣe fún wọn nídùnnú, Ọlọ́run má jẹ́ wọn sunkún lé lórí. Wala wala hawla wala quwwata illa billah. Bí ojú ọjọ́ ti rí, bí a bá ti rí àsìkò yóò dé ila al-asr, a ní máa ṣe máa fa nǹkan gùn mọ́, àfi kí a sáré jẹ àlùbáríkà àwọn bàbá wa tí wọ́n bẹ níkàlẹ̀. Àmọ́ ní agbẹ́ ẹgbẹ́ wọn, nítorí ijọ́ mi tí a bá tún pàdé wọn, a ní sáláì má rí bàbá wa àgbà níbẹ̀, Asheikh Al-Imam Alim Abdul Wahab bọ́nà Iman. Ọlọ́run kò járe bàbá wa àgbà pẹ́. Ọlá Muhammadu Rasulullah. Àwọ̀ méjì ni a ní, lánà milhi wà lánà sukar. Àwọn méjèèjì wọ́n sì jọra wọn níbi àwọ̀ rírí, àmọ́ bàdà tẹ̀jíríbà àmọ́ bó ń kálukú wọn ti rí. Mufti Diyar wọ́n bẹ ní kalẹ̀, also in our midst, bàbá wa Dr. Asheikh Muhyiddin Salawudeen, tí wọ́n jẹ́ mufti àgbà fún gbogbo tí ń jẹ́ ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Ọlọ́run kó jẹ́ kárí bàbá wa pẹ́. Wala hawla wala quwwata illa billah. Nínú rẹ̀ náà láti rí al-Ustaz Tajudeen Salawudeen Al-Hewewi. Ọlọ́run kó jẹ́ kí ara yìí náà pẹ́. Bí ẹgbẹ́ bí gbogbo nǹkan bá lọ, ó lábẹ́ tí gbogbo nǹkan tó wà. Bí a bá fi pe ra wa orúkọ tó dáa jùlọ náà ni pé Mùsùlùmí ni wá. Àmọ́ bá a ti ń jẹ́ Mùsùlùmí, a ní olórí àsìláwọn aṣáájú. Gbogbo tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́ Muslim Community, àwọn alága wọn náà, àwọn náà ń bẹ ní ìkàlẹ̀ ń bì gẹ́gẹ́ bí igbákejì alága. Ọmọọba ni wọ́n, Ọlọ́run ló ṣe wọ́n bẹ́ẹ̀. Ọlọ́run kó jẹ́ kí á rí yín pẹ́. Èyí tẹ́ ìran kan náà ọlọ́mọ sábà yọ̀ǹda rẹ̀ fún yín. Ọ̀nà ní bàbá wa bóńdẹ àánú Ọlọ́run tó náà tó Ọlọ́run kó jọ wà pẹ̀lú yín. Wala hawla wala quwwata illa billah. Bí a ṣe rí gbogbo ẹ̀ ní kálẹ̀ tí ó pọ̀ tó yìí, a ní ṣẹ̀ṣẹ̀ máa fagùn nítorí pé a fẹ́ jẹ́ àlùbáríkà àwọn bàbá wa. Àmọ́ èyí tí ó tún lọ́lá nínú lílọ́lá, ó náà ní èyí tí àwọn ẹni ìṣáájú sọ wípé salasun la yajibu an tansahum. Àwọn èèyàn mẹ́ta kan bẹ́ẹ̀, má gbìyànjú láti gbàgbé wọn. Man sa'adaka fi awqati mihnatik, ẹni tó kún ọ lọ́wọ́ lásìkò ṣòro. Wa man takhalla anka fi awqati mihnatik, ẹni tí ṣòro dé tó sá, má gbàgbé òun náà o. Man wada'aka fi tilkal mihna, ẹni tó ṣokùnfà tí wàhálà yẹn fi ṣẹlẹ̀, má gbàgbé òun náà o. Gbogbo bí wọ́n ṣe pọ̀ kalẹ̀ yìí náà, àwọn mọ́gàjí ń bẹ níbí tí ń jẹ́ àwọn ìdílé ìmáàmù nílẹ̀ yìí. Mẹ́fà náà ni wọ́n. Gbogbo àwọn mọ́gàjí mẹ́fẹ̀ẹ̀fà, àwọn náà ni wọ́n ń bẹ níkàlẹ̀ tí wọ́n jẹ́ aṣojú inú ilé kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀yin mọ́gàjí, ẹ fi ara wọn lélẹ̀ kan náà. Ọlọ́run kó járe gbogbo ẹ̀yin mọ́gàjí pẹ́. Àwọn ọmọ ìmáàmù, Tí wọ́n bá ba ìmáàmù ṣe ìjọba náà nìyẹn. Ètò àríbẹ̀ náà ni pé àhúkà man wasaka fi ṣìdá àwọn ilé ìdúró tán, Ọlọ́run kí ọba àṣà yín lẹ́sùn lórí. Bí a ṣe rí náà dáadáa àwọn youth tí wọ́n ń bẹ ní kalẹ̀, a ní ṣẹ̀ṣẹ̀ máa dákọ̀ wa lẹ́yọ kọ̀ọ̀kan àti gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ ń bẹ ń kalẹ̀ kálíbà jàǹfààní àwọn bàbá wa tí ń bẹ ń kalẹ̀, nítorí kí ọ̀nà tí wọ́n ti wá ọ̀pọ̀ púpọ̀. Ọlọ́run kí ọba àṣà yín lẹ́sùn lórí. Nọ́ọ̀sì lakum ahlan wa sahlan wa marhaba bikum ya duyufal kiram. Àánú Ọlọ́run tọ́nà tán, Ọlọ́run kí ọba wa ṣe fún yín. A máa lọ sí ọ̀dọ̀ bàbá wa àgbà nínú ètò láti jẹ àǹfààní ẹyọ kan tàbí méjì nítorí ojú ọjọ́. Wọn náà ní bàbá wa àgbà Sheikh Imran Eleha. Ọlọ́run kò jẹ́ kárí yín pẹ́ nínú àwọn nǹkan ńláńláńláńlá èyí tí ẹ mú wá fún wa. A tún fẹ́ jẹ́ àǹfààní níbẹ̀ nítorí ojú ọjọ́. Ahlan wa sahlan.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àwọn Ọlọ́run ọba ló ní sọ kó lọ́dọ̀ ṣaitan ẹni ẹ̀kọ́ ẹni ìgbé.
بسم الله الرحمن الرحيم.
Àwa bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba, ọba Àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run.
الحمد لله جل جلاله.
A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ọlá rẹ̀ tó tóbi púpọ̀.
وأشهد أن لا إله إلا الله عظيم سلطانه.
Àwa jẹ́rìí wípé àwọn onífẹ́ nìkankan lẹ́sìn àfọ Ọlọ́run ọba, ọba tí ọlá rẹ̀ tóbi.
وأشهد أن محمدا عبده ورسوله.
À ń jẹ́rìí pé àná Muhammad ẹrú Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run ọba náà ní í ṣe.
شهادة تنجيني وإياكم من فتنة الدنيا.
Ìjẹ́rìí tá à ń jẹ́rìí yìí, ó ní jẹ́rìí tí ó la èmi àti ìwọ nínú fìtínà ayé.
شهادة بها أموت يوم أموت.
Ìjẹ́rìí tá à ń jẹ́rìí yìí, orí ẹ̀ ní kú lé lórí ọjọ́ tí ń bá kú.
شهادة بها أعيش دنياي وتطيب.
Ìjẹ́rìí tá à ń wí ilé mi ó fi lò sẹ̀mí ayé tèmi tí ó fi dùn dáadáa.
شهادة بها أدخل القبر وبها أقابل منكرا ونكيرا.
Ìjẹ́rìí tá à ń sọ yìí, òun náà ní bá wọnú sàárè tí fi pàdé màlẹ́kà méjèèjì tí ń jẹ́ Múnkàrà àti Nàkírù.
شهادة بها أبعث يوم المحشر وأنا أمام رب العالمين.
Ìjẹ́rìí tá à ń sọ yìí, òun náà ni wọ́n fi gbé mi dìde níjọ́ tí Ọlọ́run bá gbé gbogbo àdé táwọn àwọn ọjọ́ Ọlọ́run ọba ọba gbogbo àgbáńlá ayé.
شهادة بها أمشي على الصراط كالبرق الساطع.
Ìjẹ́rìí tá à ń sọ yìí náà ní fi rìn kọjá lórí afárá sàràtì gẹ́gẹ́ bí mọ̀nàmọ́ná tó kọ.
شهادة بها أدخل الجنة مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا.
Ìjẹ́rìí tá à ń sọ yìí, òun náà ní ń bá wọ àlùjánnà pẹ̀lú àwọn ẹni tí Ọlọ́run bá ń bẹ lérí wọn nínú àwọn ànábì Ọlọ́run, àwọn tó kúkú sẹ̀yídí àti gbogbo àwọn ènìyàn pátápátá.
ربنا صل وسلم وبارك على عبدك ورسولك محمد
Olúwa bá wa ṣe ìkẹ́ ìgẹ̀ àti àlùbáríkà fún ẹrú rẹ̀ òjíṣẹ́ tí ṣe Muhammad.
وعلى آله وصحبه أجمعين.
Ìkẹ́ rẹ̀ ìgẹ̀ rẹ̀ kó bá wọn sàábẹ́ àtàwọn aráalé rẹ̀.
إخوة الإيمان،
Ẹ̀yin ọmọ ìyá nínú ìmánì.
السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Jẹ́ kí n yọ̀ǹda torí àsìkò. Ó jama, adúpẹ́ fọlọ́run. Inú mi dùn gan-an láti lè wà pẹ̀lú bàbá wa àgbà, ìmáàmù wa àgbà fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Sa'adat Doctor Al-Imam Talha Yunus, lọ́ba sàlékún sọ yín, lọ́ba sàlékún dáadáa yín, lọ́mọdé yẹra padà sí ibú. Ntọ́ gbé wa wá, ntí gbogbo yín rò pé ó gbé wa wá náà ni gbogbo rògbòdìyàn tí ń lọ nílùú Ògbómọ̀ṣọ́. Sẹ́yìn mọ̀ pé mùmínì tó bá jí tó bá sọ pé ọ̀rọ̀ mùsùlùmí yòókù ọ̀kan òun òun lè sara wọn mọ́ ni o. Gbogbo tí ń ṣẹlẹ̀ sí bàbá wa Imam l'Ógbómọ̀ṣọ́ ń bí, àtẹ̀yìn tẹ́ ẹ jẹ́ abàfin wọn, ìtí ń kàn yín ń kàn wá o, ara tí ń ní yín ń ní wá o.
Wàhálà tẹ́ rán àwa náà ní fọkànbalẹ̀ o. Torí pé al-mu'minu lil-mu'min kal-bunyan yasuddu ba'duhu ba'dan wa shabbaka Rasulullah sallallahu alayhi wa sallam asabi'ahu. Mùmíní sí mùmíní ọ̀kan náà ni wá. A máa fara tira wa. Nígbà tá Nábì sọ̀rọ̀ yìí títí, ó ti ọwọ́ ọ̀tún bọ́nú tòsí, ó ní bá a ti gbọ́dọ̀ rí nu o. Sẹ́rántì àdìsí mi náà ti ń sọ pé mathalul mu'minina kamathali aljasadi alwahid idha ishtaka minhu udwun tada'a lahu sahirul jasadi bis-sahri wal-huma. Mùmíní látòkè délé ara kan ni wọ́n. Níjọ́ tí ìnira bá kàn yìí tó kéré jù láàrin ara wọn, kọ́dà kọ́sọ́ tàgbà kọ́kọ́ sọmọdé, gbogbo ara ní nǹkan máa sí. Nǹkan ò gbọ́dọ̀ máa sí àbáwá Ìmáàmù l'Ógbómọ̀ṣọ́ kọ́ máa ṣe mùsùlùmí ká ní òsì wa. Gbogbo wa ní nǹkan sí. N tó sọ̀rọ̀ jìnnà lẹ́yìn ìgbà tí mo kí bàbá wa ìmáàmù tán, òní ni mo mọ àfa wa bàbá wa Dr. Alimu tí wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ bàbá wa ìmáàmù lálàáfíà wọn. Láti bí 2006, 7, 8 ó fi dàsìkò tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí ni bàbá máa bá mi sọ̀rọ̀ lórí fóònù. Láti ìgbà náà mo ẹ̀sẹ̀ wá fojú kàn wọ́n lónìí ni. Orí sábà pé ọ̀kan náà àwọn ọmọ wọn ń jẹ́ Tajudeen, ọmọ Ògbómọ̀ṣọ́ yà yìí ni. Ó jẹ́ kan nínú àwọn tí ń gba ìdánilẹ́kọ̀ọ́ lẹ́nu mi láti bí 2006. Òun ní máa wá ròyìn bàbá tó bá wọlé ọ̀dọ̀dọ̀ bàbá, bàbá ó tún rán sí mi, bàbá fi wá gba nọ́mbà mi, bàbá máa pè mí lóòrèkóòrè. Wọ́n ní náà bá wọn ń pè mí à ń sọ̀rọ̀, àmọ́ kí àwa fojú kanra wa òní ni. Ọlọ́jẹ́ bàbá ogun fún wa o, ọlọ́jẹ́ àrí bàbá pẹ́. Mo kí bàbá wa mufti ti gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Fadilatu Doctor Muhyiddin, ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Òní náà ni mo fojú kan àwọn náà, ọba mi ò ní jẹ́ wọ́n rà padà sí ibú. Náà wàá dùn bá pa ìmáàmù lálàáfíà. Àwa bẹ́yìn mùsùlùmí náà, wujuhukum nur, gbogbo ojú yín la rí mọ́lẹ̀ ń bẹ̀. Ẹ rí pé ní ire làwọn tí wọ́n jókòó lẹ̀ yìí. Ọ̀rọ̀ mi ò ní kò púpọ̀. Báwa imam, ẹ lè wà nírú àyè tí ẹ wà yìí kẹ́ ẹ má ra mi wọ Ọlọ́run. Ẹ ra mi wọ Ọlọ́run náà ni. Ahasiba an-nasu an yutraku an yaqulu amanna wa hum la yuftanun. Wa laqad fatanna alladhina min qablihim wa la ya'lamanna Allahu alladhina sadaqu wa la ya'lamanna al-kadhibin. Ògbómọ̀ṣọ́ tí ní ìmáàmù àyè ríru eléyìí. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, Ìmáàmù Ògbómọ̀ṣọ́, Ìmáàmù Ògbómọ̀ṣọ́, kò síbi tí ò dé láyé lé ní. Kò sí ntọ́sáyé dàbẹ́ o. Òdodo tẹ́ gbámú ni. Àwọn ọ̀rọ̀ òdodo tẹ́ ń sọ tí kálukú wa ń wò pé a máa dúpẹ́ fọlọ́hún tó fi ru ìmáàmù yìí s'Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹlẹ́mìí mímọ́, ẹlẹ́mìí rí, táníyàn rẹ̀ ọ̀dọ́tí yóò máa ṣàdúrà fún ìmáàmù ni. Àwọn kan bẹ maradal qulubi ni wọ́n o. Fi qulubihim maradun. Bí n bá wọn yẹ ìmáàmù fazadahumullahu maradan. Èèyàn ní rúru eléyìí kókó wọn ò rí nǹkan. Sẹ́wàá wà bẹ́ẹ̀ ti wá ẹ̀dùn rí ẹ̀dùn wò, kéwú yẹjú, ìwé yẹjú, àkídà yẹjú, ọmọkùnrin di owó. Ahasiba nnasu ahasiba nnasu an yutraku an yaqulu wa hum. N ti ń ṣẹlẹ̀ nìyẹn o, n ti ń ṣẹlẹ̀ nìyẹn o. Bàbá wa imam, wọn ò ní dúró bí wọ́n ti dúró di súnà yẹn.
Kádàwó má ṣẹlẹ̀. Bàbá wa imam, Ọlọ́run dẹ̀yìn wò ni o. Torí sábà wala ya'lamanna Allahu alladhina sadaqu wala ya'lamanna al-kadhibin. Ọlọ́run fẹ́ máa bọ́ dúdú lẹ́ ń sọ pẹ̀lú tẹ́ wíwùn àbẹ́ ń kúrọ́ fáwọn èèyàn ni ló fi má dánwò wá. Àdánwò lélẹ́yìí ti ń ṣẹlẹ̀ yìí kò jẹ́ nǹkan kan jà dánwò lọ. Bí yẹn jòkó tọ́bẹ̀rẹ̀ ẹsẹ̀ tẹ wá ní sẹ́ ọlọ́mọ. Abẹ́lẹ́ wọn bá bimannihi wa karamihi, ọlọ́ba mú yín dúró, ọlọ́ba wa mú yín dúró, ọlọ́ba wa mú yín dúró. Báwa imam, ọba mi ní wa nabluukum bisharri wal khayr fitnatan wa ilayna turja'un. Àwọn ọlọ́wọ́n máa dán yín wò bisharri, àfàbùrù dán yín wò, wal khayr, àfòrí dán yín wò, wa ilayna turja'un. Ọ̀dọ̀ àwọn Ọlọ́run lè padà sí. Ẹ dákun, àkídà yín, ìmánì yín, ìdúró ti súnà yín, ọlọ́ba àmọ́ yín dúró. Kẹ́ ẹ máa ríro àwọn fìtínà wọ̀nyí, Ọlọ́run fẹ́ fi tẹ́sí ìmánì yín ni. Ọlọ́run lè má bẹ́ẹ̀ dúró àbẹ́ dúró. Adébísẹ́ inú wa dùn púpọ̀ pẹ̀lú ìyípadà gbọ̀nàgbọ̀nà tọ́ba lù tọ́ba yèyí. Ìyẹn wá ní jẹ́ mùmínì Ọlọ́run ti ń ṣiṣẹ́ ala daw'il kitabi wa sunna, kọ́ máa gbọ́rọ̀ ìmáàmù, kọ́ máa mọ̀ pàmì Ọlọ́run lélẹ̀. Ọ̀dà bí bá wò wọ́n yọ wọn ṣàdúrà tọ́lẹ́ nìkan ò ní máa sàwọn ìgbésẹ̀ tẹ̀ ń ṣe wọn, àwọn wáàsí tẹ̀ ń ṣe wọn, àwọn ọ̀rọ̀ tẹ̀ ń là mọ́lẹ̀ wọn, èyí là mọ́lẹ̀ kó mu jẹ. Bẹ́ẹ̀ ni òdodo ni àwa náà bẹ̀rẹ̀ sẹ́wọ̀n tójọ́ mẹ́ta 2006 tí ń wíwọ̀n ẹ bá sí nísìnyí ọdún mélòó ní jẹun? Gbàtí mi àti bàbá ti ń sọ̀rọ̀ nù, àwọn kan ní sì fi ń sálùkọ́njọ́ náà, àwọn náà sì bá mi lẹ́nu sẹ́. Ìyẹn onímọ̀ sọ tẹ́ ń sọ nǹkan lọ lọ́fẹ̀ẹ́. Ẹgbẹ́ ìsára tó nùbó wà dání, ìsára àwọn ànábì Ọlọ́run. Èyí àmọ́ jíṣẹ́ àwọn ànábì Ọlọ́run kára gbogbo èèyàn gbà. Ànábì wo ló jíṣẹ́ fáwọn ọ̀ràn kan tára gbogbo ọ̀ràn ń gbà rí? Ẹ lè rí àbọ̀wà. Ẹ̀gbọ́n tí wọ́n dá ànábì lọ Mádínà ní àwọn alẹ́ pé ẹ rìn láti bẹ̀rẹ̀ lọ Mádínà. Àwọn olólè wọn àti jíṣẹ́ fún náà ni. Ẹ̀sẹ̀ wo mọ̀ọ́mọ̀ sẹ̀ bí kò tó joyè òun kó tó dín agbègbè lánàá bíi ṣe bí sọ́díkù làmínú wọn ń pè wọ́n gbàgbé sídìkù, wọ́n gbàgbé àmọ́ náà wọ́n lé ṣe ń tọ́fà ẹ ti hàn wáyé láàdín àháhùn àháhùn hódà ẹ ti hàn ó dùn náà lè mọ̀ nù wáyé lámàdìyánà àháhùn ṣùwáìbà wọ́n hàn ṣùwáìbà lè mọ̀ lọ́dọ̀, wọ́n hàn ṣùwáìbà lè mọ̀ lọ́dọ̀ wí fún yín bẹ́ẹ̀ tó ìtumọ̀ tí ń ṣẹlẹ̀ yìí ni alamatul qabul. Ọlọ́run tẹ́wọ́ gbàṣẹ yìí. Ẹni bá ṣe dáwà tí wọn bá ti hàn ní ìmọ̀ nbẹ kò tí ì sí alamatul qabul fún. Sáwádà ni tọ́ba mi fi ń sọ àyà kalẹ̀ pé nun wal qalam wa ma yasturun ma anta bi ni'mati rabbika bi majnun. Sẹ́mi fún gbẹ̀wò èrè nu Ọlọ́run wa bí jẹ láti sánmà wọn rẹ̀ lẹ́kún ma anta bi ni'mati rabbika. Ọlọ́run rẹ̀ lẹ́kún ni àwọn pè ń wèrè tó kala àmì wọn rẹ̀ lẹ́kún. Omi tó ń bẹ tòsí bíi la uqsimu wa anta hillun. Sáwádà lọ́sọ̀ọ́ kalẹ̀ ni ẹ̀ máa ń tiẹ́ wí fún kótó kan wa anta hillun bi hadha al-balad. Anabi kó o jíṣẹ́ débi kan wọ́n ní sáhìrún kadab. Ẹ má da lóhùn o, òun náà ń ṣe dàbára o, ń sógun o, ó níbi ọ farapamọ́ sí o. Gbogbo tí wọ́n lé ní mímbà rí òun kàdáàbù ni, òpùrọ́ ní kàn tàn yín ni. Àwàdà lọ́lọ́run bá débẹ̀ kó tó sọ̀ kalẹ̀ ni. Ọ̀dà kọ́ tọ́ka nàbí la títí títí tí Ọlọ́run padà ń rẹ̀ lẹ́kún ni.
Ẹ má gbọ́n tí wọ́n ń sọ mọ́. Inna na'lamu ma yusirruna ma yu'linun. Èyí tó rí lórí èyí tó gbọ́ pọ̀. Báyìí máa fáàrí lè jẹ́ fún alùsùnà wal jamaa. Àfi alùsùnà tí dọ̀tí bá wà lẹ́mìí ẹ̀ tí ì sẹ́sìn. Kánítẹ́sì o, fáàrí wà lè jẹ́. Àmọ́ ẹ má dààmú ara yín, gbogbo ẹ nípìnlẹ̀. Anábì wà láyé kòrókòrò báyìí, kòrókòrò ló wà láyé báyìí, kò sí pé kìnìún kankan ọ wà láyé kòrókòrò. Ọkùnrin kan sì ń wẹ̀ léwẹ̀, ìkan sì ranjú ọ̀rànjúmọ́, ìdí ọ̀rànjúmọ́ ó sọ lulẹ̀. Ẹgbẹ́ dìgbàdìgbà ọlọ́dọ̀ anábì gbé àwọn débẹ̀. Rasulullahi ní kí ni ṣe ọ́ lórí yóò ti rí náà nù o. Ta ló wá fúra sí ní lágbájá Lókòójà tó rànjúmọ́ mi, lágbájá Lókòójà, ẹ lọ lè pè wá sàlùwàlá fomi bọ́ àwọn àyè kọ̀ọ̀kan lára rẹ̀. Anabi kò sọ fún pé kí ló dé ń ṣera yín báyìí? Dá anabi kò sọ fún pé kí ló dé tẹ̀ ń ṣera yín báyìí? Wọ́n tó wá ní sàlùwàlá kọ́ fún àwọn àyè kọ̀ọ̀kan lára rẹ̀ tó ẹ fún mi ẹ̀wọ̀n lè ó sì fi wọn lọ́ba dìde. Ó fẹ́ bi yín léèrè ẹni tí wọ́n júmọ̀ yàtọ̀ ẹni wọ́n júmọ̀ sábẹ́ làwọn méjèèjì. Àwọn àfáà tí wọ́n máa júmọ̀ wà lóò. Níta fi rírò yìí láàrin àwọn sàhábà, á rí láàrin àwọn tí wọ́n ń bẹ náà káàkiri. Wọ́n ẹlòmíì náà pèrè ní sálàfí, ẹlòmíì náà pèrè ní kọ̀wání, ẹlòmíì náà pèrè ní súfí, ẹlòmíì náà pèrè ní àtàrí. Àbá wà wọn lára yìí. Kò lè dá táwọn tá n pìtà yìí. Kọ́dá àlìjẹ́nà táwọn tá n pìtà yìí ọwọ́ ọlọ́njà wọ̀ wọ́n tó súnmọ́ bẹ̀ ni. Ìgbà táwa bá lò èyí lọ́dọ̀ tirú wọn, bóòlù àfọ àwọn wà tó tí ò lè wúrú wa nì. Ni mo fi ní ká pé súnà là ń bá ń sọ̀rọ̀ rẹ̀ o, fáàrí wa ni ìmáàmù. Àmọ́ ká ní tìjẹ́ èèyàn ní ẹ lọ́ta. Àwọn tí dọ̀tí bá ń bẹ nínú lómi ọmọ ẹni ọmọ bí ẹlòmíì gbọ́ ọmọdé mélòó ni mi ò ní mo ti káwọn tó jù lọ. Ọlọ́run gbé yàgò ọlọ́kọ́ ẹni ó jù lọ, òun wálé ẹ̀bọ̀ nù. Bẹ́ẹ̀ni sẹ́yìn ọmọ pẹ́ni tí ń bá ń bínú rí Ọlọ́run máa jábọ́ ni. Àdéhùn tó lágbára jù tí ò ní rú kọ́lọ́wọ́ dẹ́yìn kó ní lára láàní kọ́ máa lára àwọn èèyàn kọ́ máa fẹ́ rẹ́ nìkan kan tó bá mi sóore fún àbí kí ni wọ́n ṣe kí ni yọ́ọ́ máa sáré bí ó ti jábọ́. Sẹ́sìn ìsìlámù lè yín àbí wàkíwà? Sẹ́sìn ìsìlámù lè yín àbí wàkíwà? Òfin kílẹ̀ ọ̀rọ̀ pé alùsùnà kan ní jẹ́ alùsùnà gidi. Wọ́n máa ṣàdúrà fún ìmáàmù. Ẹni bá bẹ̀rẹ̀ lálùsùnà wal jamaa tí ń bá ń bínú ìdọ̀tí mi ló kù ní ìjẹ́ èèyàn nù tẹ̀sìn kọ́. Ìjẹ́ èèyàn mo pè é yóò kí mo pè é tẹ̀sìn kọ́. Sẹ́mi pé tọ́ba rí bẹ́ẹ̀ bàbá táwa ń tẹ̀lé ìmáàmù àní mo débi eré mi wú báwọn ọmọ ẹ̀yà mùsùlùmí ẹ lọ ẹ̀ ń bọ̀ ẹ wá gbà fẹ́ni tọ́lọ̀ ń gbà fún, ẹ farabalẹ̀ fẹ́ni tọ́lọ̀ ń lọ́kàn. Sẹ́mi pé yìí ṣe rire nu? Ẹ̀yin tẹ ẹ mọ̀ pé ti dé lórí ire wọn bẹ́ẹ̀ káwọn sí yá wáyé dá sakhara Allahu unasan li sayyidin ẹ̀yin nù. Ọlọ́run jẹ́ sẹ́rí rẹ̀ kalẹ̀, Ọlọ́run jẹ́ sẹ́rí rẹ̀ kalẹ̀. Ìdùn torí gbogbo àwọn tó tẹ̀lé mi, àwọn afa ńlá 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 janka janka janka. Bàbá alójókòó tì mí lẹ́gbẹ̀ẹ́ yìí, Sheikh wa Suleiman, Sheikh Tajudeen, ọlọ́gbọ́n àṣọ lọkùnrin yìí, ọlọ́gbọ́n àṣọ lọ, ó sì mọ́lé, kò sì sọ lẹ́nu àtọ́ gbogbo àyókù tó tẹ̀lé wa. Olówó ńlá lè tọ́ gẹ gíláàsì tó ọkùnrin mẹ́wàá ẹ ti mọ̀ tí mo sọ ní sọ́jà àwọn afa súnà, afa Saheed Shittu, sọ́jà àwọn afa súnà nù àjọ wà ní. Ó dùn mọ́ mi kí n má jẹ́ kí ọ̀rọ̀ mi kó gùn mọ́. Àmọ́ nípa ayé ọ̀rọ̀ mi, mo dúpẹ́ tó pọ̀ lọ́wọ́ bàbá wa ìmáàmù tó ṣe pé communication mi wọn ò já láti ìgbà tí wọ́n ti mọ̀ pa ń bọ̀. Wọ́n wá tẹ́jú, wọ́n wá tẹ́ni, wọ́n tún tẹ́ra. Wọ́n á gbóúnjẹ wá. Mi láìkí wàrà púpọ̀.
Mọ́mọ́ wa níbo ló ń jẹ yìí, mo ní kò sí tí mo gbádùn bẹ́ẹ̀ tó ju wàrà lọ. Mọ́mọ́ tó wá àríjà lọ́dà wàrà mo tó wá gbé wa. Mo ní ìmọ̀ gbọ́ Yorùbá.
Ṣéwù Yunus.
Ṣebí ṣéwù lẹ́ ń pariwo? Ẹ tún pariwo ṣéwù. Bẹ́ẹ̀ sì ti gbé wa, èmi náà jẹ́ ọbẹ̀ lọ́hùn bimannihi wa karamihi. Bàbá wa imam, ẹ borí ogun. Ọba mi ò ní padà lẹ́yìn yín. Ọba mi ò ní padà lẹ́yìn yín. Ọba mi tó fi ń ṣe fàárí fáwọn ahlu sunna wal jamaa kò ní padà lẹ́yìn yín. Gbogbo tí ń lẹ̀ pátá Ọlọ́run bá wa ká. Gbogbo tí ń lẹ̀ pátá Ọlọ́run bá wa ká. Gbogbo tí ń lẹ̀ pátá Ọlọ́run bá wa ká. Bàbá wa fáwọn àgbà alim Dr. Alim, mo kí yín púpọ̀. Bàbá wa àgbà Dr. Muhyiddin, mufti wa ní gbogbo Ògbómọ̀ṣọ́ àti gbogbo agbègbè rẹ̀. Ẹbí ẹ̀kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ti jẹ kánú Ògbómọ̀ṣọ́ yìí, agbègbè ti kó bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀hún ní jẹ́ ẹ̀rá padà sí i. Ẹ lọ Madina, bí anabi gbé tó kú sí. Bí anabi ti kú síbẹ̀ wọn, èèyàn bú kan ò lóbẹ̀ mọ́. Pé tí ń lobẹ̀ tó fi dùn ní ẹni rí ni wọ́n. Bí àwọn lọ bẹ̀ ńkọ́ lọ lè kéwù. Ọwọ́ ké mọ́ pé mo gba BA, ó ṣe master. Ọwọ́ adá dúró, ó ṣe doctor, ó dákítàrà. Abápẹ̀yàn doctor ní fíìdì kan. Ìtumọ̀ ẹ̀ ní pé fíìdì tó wà wọn, bí fíìdì wọn bá sáré wọn yóò wò sàn. Ìtumọ̀ ní a fi pè ní doctor níbi tó gbànú. Torí àwọn èèyàn bá ń rẹ àwọn èèyàn, àwọn dókítà náà ní ṣe kíni ní tó wọn ṣe. Tí a bá ṣe ṣẹ̀ríà, níjọ́ wọn bá fẹ́ da ṣẹ̀ríà, tí wọ́n kárẹ̀ bá ṣẹ̀ríà, àwọn dókítà rẹ̀ nù. Wọn ní rárá báńkọ́ ní ṣẹ̀ríà wí ni. Ẹ má kí ló di fáwọn èèyàn. Kí àwọn ilé wa wà lù. Kò tó wá jẹ́ pé wọ́n kà gba dókítà lásán, ọmọlúwàbí tó wà ń bẹ́. Ẹlòmíì gba dókítà kò lọ́mọlúwàbí. Èyí ṣe gbogbo ẹni ó kéwú lọ́lọ́mọlúwàbí o. Ẹlòmíì kéwú títọ́kì wà lára ẹ̀, wọ́nàwọ́nà wà lára ẹ̀. Tó wà mú ìdí. Àwọn afa tó kéwú tó fara balẹ̀, wọ́n sì jó ní mímọ́. Àwọn ni wọ́n di mufti eríire ní fún Ògbómọ̀ṣọ́ o. Ìmáàmù yín dókítà, ìmáàmù yín mufti yín ọ̀rọ̀ yanjú àbí yanjú.
Dókítà,
Ọlọ́run ní Ògbómọ̀ṣọ́ jẹ́.
Wọ́n sì kájú ẹ̀.
Ọlọ́run ní Ògbómọ̀ṣọ́ jẹ́. Bàbá mufti ẹ̀mí yín gùn. Lọ́ba ń sàlékún dáadáa yín, sàlékún àlùbáríkà yín. Gbogbo àwa tá a wà lẹ́yìn wọn tọ́ ẹ lọ ní àníyàn ẹ̀gbọ́n tí mo fẹ́ sọ yìí. Gbẹ̀yìn tẹ́ ń tẹ̀lé imam, tẹ́ ń tẹ̀lé mufti, ẹ bá fẹ́ jìyà lẹ́yìn bẹ́ẹ̀ tí ń tẹ̀lé wọn ni ẹ lọ ta níyàn yín sí o. Àwọn kan náà ní Abdullahi ibn Ubay, wọn náà ń tẹ̀lé ànábì o, àmọ́ yóò jẹ ìyà. Orí ẹ̀mí tí gbogbo èèyàn fi ń tẹ̀lé ànábì kóun fi ń ìwọ náà bá rí bẹ́ẹ̀ láàrin jàmá yìí, ó jìyà. Ẹ dúró tán ni o. Ìyẹn wo bí wọn o, èèyàn fi lẹ́sàn lórí tí í ṣe. Mọ́mọ́ olówó kan tí ó fún yín, ó fi tí ó sì ní gba pírójẹ́tì wá fún yín. Tẹ́ torí ẹ̀ wá bí ni pé ẹ dúró ti alikitaabu wa sunna, ẹ sì dúró di tó kílíà sí yín ní òdodo. Eré ẹ̀ lẹ́gbẹ̀sán lé lérí o. Sẹ́yìn bí kọ́dà ló mi lọ́wọ́. Annabi ni innamal a'malu wa innama likulli mri'in. Tí n bẹ náà kan rí wọ́n ìdájọ́ fún o. Tó bá ń tẹ̀lé ìmáàmù pé tọ́ èmi yóò jó fòfó àwọn agbódegbà ń bí. Ẹ̀ ó sì jìyà ọjọ́ kíámà. Ọba sì ń tẹ̀lé ìmáàmù pé ẹ̀gbọ́ ibẹ̀ wọ́n ti ń rọ̀ sọ̀mọ́ nísìnyí. A rí nǹkan jẹ́ mbẹ́. O lè rí jẹ, o lè má rí jẹ, àmọ́ ó jìyà ọjọ́ àlùkìyámà. Wọ́n á ń tẹ̀lé ìmáàmù pé èmi náà gbọ́dọ̀ ní màkánà. Kí ìmáàmù mọ̀ pé mi ni njẹ́ wọn bá wá kàn wọ́n lábùkù àbí wọ́n rán ṣẹ́ka àbí ìmáàmù ọmọ yìí mi ń lọ. O torí Ọlọ́run wà nù. Gbogbo sẹ́tìyàn bá sí tí ọba torí ọba mi subhanahu wa ta'ala Ṣiṣẹ́ náà ẹ̀san kankan tí ò ní òsì. Ṣé wàá rí mo ṣiṣẹ́ kọ̀ lẹ́sàn àná o firi o tún jìyà. Qul hal nunabbi'ukum bil akhsarina a'mala alladhina dalla sa'yuhum wa hum yahsabuna. Ẹ bá ń parí àyà wọn lọ kíní kan wọ́n padà wọ jahannama ẹ bẹ́ẹ̀ kọ́ ni. Fahabitati a'maluhum fala nuqimu lahum yawma al-qiyamati wazna dhalika jazaohum
bima kafaru.
Wọ́n bá ń pè mí tó wà nù tètè wo wọ́n bá pè mí ẹ̀wọ̀n lọ́ba dúró tó ọmọ ẹ̀sẹ̀ tó jẹ́ tó lọ tètè kó mi. Wọ́n wulẹ̀ ṣiṣẹ́ rẹ̀ tó wà tún jìyà níjọ́ ọbẹ̀ lọ́wọ́. Bàbá wa imam àti gbogbo àwọn ìgbẹ̀wà wọn níwájú lẹ́yìn lọ́sùn lósì lọ́kùnrin lóbìnrin, ọlọ́ba dúró tì yín o, ọlọ́ba tún dúró tì yín o, ọlọ́ba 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 pẹ̀lú yín, ọlọ́ba pẹ̀lú yín, ọlọ́ba mú yín dúró, ọlọ́ba mi mú yín dúró, ọlọ́ba mú yín dúró. Rabbuna Allahu fi sama taqaddasa ismuka amruka fi samai wal ardi kama rahmatuka fi sama faj'al rahmataka fil ardi aghfir lana hubbana wa khatayana anta rabbut tayyibin anzil alayna rahmatan min rahmatika wa shifaan min shifaika ala amradina fatashfa wa ala hajatina fataqda. Rabbana salli wa sallim wa barik ala abdika wa rasulika Muhammad kama sallaita wa rahimta wa barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Máa tọrọ àyè lọ́dọ̀ kọ́dínétọ̀ wa, gbogbo àwọn àgbàlagbà tá a jọ wá wọ̀nyí, ó ṣàdúrà mo sì fún bàbá imam, ó sọ̀rọ̀ tí ò ní gùn, èmi ti gbàsìkò kánibítárì ti gbà mí ni mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni kò sáyè kọ́dínétọ̀ ń tọrọ àyè lọ́wọ́ yìí àwọn àgbàlagbà tá a jọ wá yìí gbogbo wọn náà Daaru Naim ni wá, àmọ́ kálukú ti kàyà ní ààyè rẹ̀, wọn ò sì yọrùn kó Daaru Naim, wọn kàyà wọn ò yọrùn, ẹlòmíín bá kàyà báwọn yóò yọrùn ni. Bisimilayi baba.
Bismillahir Rahmanir Rahim. Wa sallallahu ala sayyidina Muhammad wa sallam. Adá ọpẹ́ fún Ọlọ́run. Adá ọpẹ́ fún Ọlọ́run. Àtúndá ọpẹ́ fún Ọlọ́run ọba wa. Ọlọ́run kó gba ọpẹ́ náà. Ọlọ́run kó gba ẹ̀yìn wa. Mo kí bàbá wa àgbà, ṣé wa àgbà, ìmáàmù wa àgbà, aṣáájú wa àgbà, èyí tí gbogbo ẹni tó bá fẹ́ kọ́ sí ó máa rí kọ́ sí eré lára wọn. Àtọ́lọ́nkọ tó ka ọ̀rọ̀ ànábì nínú Suratul An'am, ó ka àwọn ànábì Ọlọ́run rẹpẹtẹ oníṣẹ́lẹ̀kà hujjatuna atayna Ibrahim nǹkan kan mọ́ra wọn. Àti ó parí onífàbí òdà ọmọkàtàdé bí wọ́n ti ṣe tán ìṣe láṣeyọrí nù. Ibi tí bàbá wa ti gbé ọ̀rọ̀ kọ́ lọ́njẹ́ mi yóò gùn o. Àpàdà sí aburú má jò báyìí. Àlékún dùnú, àlékún ọ̀la Ọlọ́run máa bá ṣe fún ọ̀la agbára Ọlọ́run kó máa sọ lédè, kó máa sọ́nà náà dè yìí, kó máa sọ àwa jàmá, kó sì má gbà yín níwájú wa. La hawla wala quwwata illa billah. Kó tó di báyìí, àwọn kan ti yà wájà mọ́sálásí rí, wọ́n láwọn ó dá mọ́sálásí rú, wọ́n láwọn ó sùn mọ́ mọ́sálásí ná níjọ́ náà lọ́hùn tí tiẹ̀ ṣe mọ́sálásí tó díndín ìlú gbogbo mọ́sálásí tẹ́nìkan ò lè pè tán pé ṣe bí mo dáwó tí mo fi kọ́ ń bẹ̀ kò sí ń bì yìí hàn. Àti lọlé ọba rí tán lẹ́ẹ̀bọ̀ kíjí mọ́ ń bẹ̀ yẹn, ẹ̀bọ̀ kíjí ń bẹ̀ yẹn mọ́, ṣùgbọ́n bàbá náà ti kó láyò ṣe làákàyè. Ó ní sẹ́ni tí àwọn ẹni rí ń kó wá lù, gbogbo ẹni tí ò gbó kọ̀ lóhun rí, wọ́n wá mọ̀ lóhun sí dáadáa. Ẹ̀wá ní kò ń sọ pé kíró eléyìí wọ́n máa ẹ máa kí kíní, ẹ máa kí jímọ̀ yín jàre. Gbogbo àwọn àdánwò tí ìta wà, tinú ilé wà, gbogbo náà ní alùsùn náà pé àdánwò làápè tibẹ̀ náà ni bí a sì dúró náà ni. Ṣùgbọ́n ànábì Olúwa ní wa min sharri hasidin iza hasad. Bàbá ti wá sọ gbogbo ẹ̀ àti ṣèdánilẹ́kọ̀ọ́ tí gbogbo wa náà rọgbọ́n àti ẹ̀kọ́ mú bẹ̀ tí ó tún máa wá jẹ́ pé àṣẹ bí tí rí ni tá a bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Olúwa Jọ oṣù yín ṣe o. Olúwa kó jẹ́ mi yín ogun o. Àdúrà tí bàbá ṣe fún yín, Olúwa tún máa fẹsẹ̀ yín rinlẹ̀ sí ọlá agbára Ọlọ́run, ọlá ògo Ọlọ́run. Gbogbo ohun tí sáà tí wá kó tíyàn tí sẹ́yìn fi máa dùn, tá a bá rí lónìí, tá a bá wá rí lọ́la pé ẹni yìí à ń kan bá ń tí ń ro náà tó ń tún lọ náà sí ni. Bọ́lọ̀ ti ṣe ti bàbá wa nù. Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fẹ́yìn náà, bá ṣe bẹ́ẹ̀ fẹ́yìn náà, Olúwa bá ṣe bẹ́ẹ̀ fẹ́yìn náà. Òkè gbogbo ẹ̀yin jàmáà lápapọ̀, Olúwa mọ́sà sí dáadáa fẹ́ni kọ̀ọ̀kan. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
This one.
بسم الله الرحمن الرحيم. صلى الله على نبينا محمد وعلى آله وسلم تسليما كثيرا مزيدا. Kí n gbé látọ̀dọ̀ àwọn ṣéèkì wa tí wọ́n gbé máìkì fáwọn bàbá wa, kí máìkì náà tó wá tẹ̀mí lọ́wọ́. Òkè wọn púpọ̀, àníyàn rẹ̀ tí Ọlọ́run fi ṣàwájọ sí ọ̀dọ̀ wọn, òun ló gbé àwa náà débi. Ọlọ́run tó ní kí wọ́n láníyàn rẹ̀ pé gbogbo ẹni tí ń bá ti ń jí sí Ọlọ́run kó máa dùn mọ́ wọn lẹ́mìí, tá a wá fi gbéra látẹ̀kọ́, tá a fi kọjá Ìbàdàn, tá a kọjá Ọ̀yọ́, tá a wá délùú yìí. Bá a ti wá ń bọ́ gbàrà ọ̀dọ̀ mọ́mọ́ la sọ̀kalẹ̀ sí. Ọlọ́run ọba tó ṣe ọ̀rọ̀ wọn báyìí, ọlọ́mọdé kọ́ dàrú láéláé. Sheikh Imran Abdulmajid Eleha hafidhahullah wa ra'ahu, Ọlọ́run kó bá sọ wọn. Ẹ̀ẹ́dì bí yẹn bá wà nulẹ̀ yìí tí ó fi dọ̀la, ànímọ̀ pé lẹ́tí sùn, ànímọ̀ pé mọ́gìrìbì tó, ànímọ̀ pé ìṣáyè tó, ta lọ́lọ́run fi ṣe sábàbí? Bàbá ìmọ̀ lọ́n tó kọ́ yín mọ̀ sí, àtúbọ̀ máa kọ́ yín mọ̀ sí. Sẹ́mi pé wọ́n máa ń jẹ́ yé wa gẹ́gẹ́ bí táwọn ṣéèkì wa bàbá wa ti sọ, ìyá ti ala nasi zaman alaqabidu ala dinihi kalaqabidu ala jamra. Bí èèyàn bá ti mú ẹ̀sìn báyìí tó ní a ibi ànábì fi sí kò ní bọ́, bí àwọn sàábé parí ẹ̀ sí kò ní dàrú, bí àwọn àfẹ́sìn rí tán bá fi sí àníyí kò mẹ́, tó bá fi dà báwọn yóò dàbí ẹni tó di ògùn náà mú. Ògùn náà lè dìmú báyìí o, ntẹ dìmú ọ̀gbọ́dọ̀ jábọ̀ o, ìyẹn pa padà ó ti gbóná jù, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Bó ti gbóná náà lẹ́bàá sí kínní lẹ́ẹ̀fì gbé àsíá débi tí Ọlọ́run fẹ́ kẹ́ gbé dé. Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ yín lọ́rùn láti ṣe o. Ọlọ́run ní pa yín tì, kò sì ní fi yín sílẹ̀. Gbọ́n bàbá wa tí wọ́n dúró tì yín, Ọlọ́run bá dúró tì àwọn náà. Gbọ́n jàmá wa tí wọ́n dúró tì yín, Ọlọ́run dúró tì yín náà. Bàbá wa imam, ẹ̀yin náà lè ń sọ̀rọ̀ ẹni ipò téèyàn bá wà, ọmọ ń sọ di ńláńlá ńgbà mí, kódà kó kéré. Ẹni gbà mí wà ń bẹ, ẹni tí wọ́n gbé gorí ẹ̀sìn yóò máa wá sọ̀pàkọ́ báyìí. Òun gan náà kọ́ ní ń sọ̀pàkọ́, ẹ̀sìn tí wọ́n gbé gùn ní ń ṣe kíni. Àbíbẹ̀kọ́ àbíbẹ̀kọ́ tọ́ ṣé ẹ̀rí bẹ́ẹ̀ mi ti gbọ́ òun bó ti kárí ayé nù, gbogbo ayé lọ́wọ́ gbọ́n tẹ́ wí, bẹ́ẹ̀ bá ti ń sọ bẹ́ẹ̀ ni wọ́n ń gbọ́. Ọlọ́mọ fún yín sọ, ọlọ́mọ fún yín sọ. Àwọn bàbá wa Sheikh Imran wọ́n tọrọ àdúrà kankan tó bẹ̀rẹ̀, wọ́n la bá bàbá wa Imam lórí àlàáfíà. Ẹ̀yin ọmọ pé ń gba rògbòdìyàn ṣẹlẹ̀ wọn, tó bá di pé ń gbomi lọ́wọ́, ń gba abẹ́rẹ́ lọ́wọ́, kì í tí ì lè sọ̀rọ̀, inú yóò mọ̀ nínú yóò mọ̀ wá dàbí pé àbáwọn ọ̀tá ni wọ́n ń wíìnì lọ́wọ́ tí ó sì jọra wọn. Àmọ́ Ọlọ́run ò fi yóò ṣe kó ń gẹ́bẹ́. Ọlọ́run tó wá ní apá wọn dáadáa. A máa béèrè àfíà fún yín. Allahumma inna nas'aluka al-afwa wal-afiyata fi dunya wal-akhirah. Ọlọ́run bá kọ́ bá wa síbẹ̀ fún yín. Bá ti máa wá bẹ lọ́nà lẹ́ẹ̀kejì, níjọ́ ànábì náà wà, àwọn Abubakar tí wọ́n jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ As-Siddiq, Ọlọ́run tó ti kóru wọn tì yín tí wọ́n ti rí bẹ́ẹ̀, Ọlọ́run ní gbà wọn kó lára yín. Àwọn tí wọ́n jọ Umar ibn al-Khattab bíi akin.
Torí tọ́rọ̀ bá délẹ̀ tí màmú bá jákin tá a bá ara kin lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, gbogbo òní ṣe já o. Àwọn akin ẹgbẹ́ ìmáàmù ní ń jẹ́ kọ́rọ̀ rí bí ti ń rí. Bẹ́ẹ̀ náà la máa rí àwọn Uthman bin Affan. Ara wọn tí wọ́n máa gbé ẹ má ti jà lọ, ẹ sì sùúrù, ẹ má ti jà lọ, ẹ sì sùúrù. Tí màmá wa ò gbà ọ̀rọ̀ tí bàbá yìí náà ń sọ ọ̀rọ̀ wọn ni. Irú wọn náà olórí ọ̀gbọ́dọ̀ mọ́ ni. Irú wọn bẹ́ẹ̀ olórí ọ̀gbọ́dọ̀ mọ́ ni. Àwọn tí wọ́n wá jọ Ali bùnà Abi Talib, àwọn ni bàbá wa mufti ìmọ̀jòkó jẹ́jẹ́ rẹ̀, wọ́n sì lọ wọ́n sọ torí bọ̀ báyìí. Àwọn arùsórí ń jọ ẹnìkan bá wá dé ayá àmàdá lóhùn. Kò gbọ́dọ̀ má sí bẹ́ẹ̀ fẹ́ni tó bá já síwájú. Gbogbo wọn náà lọ́lọ́run kò tì í. Àwọn akin èèyàn Hamza bùnà Abdul Muttalibi, wọn gbọ́dọ̀ mọ́ wà pé kí ni ẹ máa ń sọ imam, kí ni ọ̀dà ẹ máa ń sọ dábàá tí ó bá gbà náà ni. Khalid bin Walid wà láàrin yín, orúkọ mi lẹ́ẹ̀kan jẹ́ ni. Khalid bin Walid ní Abakiri náà tó wá wà, ọmọ ti sọ yìí lákọ̀ọ́kọ́. Tẹ́ẹ̀rẹ́ ni tọ́lọ̀ máa fẹ́ sí lé ẹni ńlá, gbogbo tí mo wí lọ́lọ́run kò tì, gbogbo ẹ̀ lọ́lọ́run kò tì. Bàbá wa ìmáàmù, ìmáàmù nìkan kọ́ ní ń dá sí o, ta ní ń dá sí? Àwọn bàbá wa pàtàkì kan fún wa níjọ́ kan, bàbá Sheikh Imran sábà máa ń sọ. Wọn náà nábì jókòó báyìí, Jìbìrìlù wá dé. Àwọn bàbá wa àgbà náà pàtàkì yẹn o, tọ́lọ́ lè máa béèrè pé bó ń tẹ́ra náà wa, n ò ní tẹ́ra ti fún wọn o. Wọn náà nábì wá jókòó lẹ̀, Jìbìrìlù wá dé, ó wá sí báyìí. Ànábì ní rárá. Ó tún ṣe báyìí, ó ní rárá. Ó tún ṣe báyìí, ó ní rárá. Ó tún ṣe báyìí, ó ní rárá. Ó wá ṣe bíi mẹ́wàá. Àwọn sábẹ́ ńgbà tí Jìbìrìlù lọ, wọ́n wá ń béèrè pé a rí ọkàn ń ṣe báyìí, ó tún ṣe báyìí. Jìbìrìlù ní ń béèrè lọ́mọ pé ṣé wọ́n nìkan lọ ń dá ṣe gbogbo ntọ́lọ́wọ́n bá ṣe fún ọ nínú Ìsìlámù yìí? Èmi nìkan kọ́ o àti Abubakar, èmi nìkan kọ́ o àti Umaru, èmi nìkan kọ́ o àti Uthman, èmi nìkan kọ́ o àti Ali. Ọ̀sàkà gbogbo wọn bẹ́ẹ̀ tó fi wá jásí pé àṣé èèyàn lásù èèyàn. Imam ẹni fura, ẹ láfara, ẹni fira. Mẹ́tẹ̀ẹ̀ta lẹni tó bá ga ló máa ń ní ìfira, ìfura, afara. Ẹ láwọn afara kan, àwọn afara èèyàn gbọ́dọ̀ jáfara kíákíákíá. Àwọn sẹ́kàn bẹ tẹ́ yára sí tẹ́ gbọ́dọ̀ dúró. Ìfira àdúrà, ìfura ó dàbí pé ọjọ́ bíi pé ẹni tí ó bá jó lórí ẹ̀ gbọ́dọ̀ mọ́ ní mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ ti wá ní ọlọ́mọgbà kó lára yín. Alìkẹ́ ọlọ́ba dó ti gbogbo wa, lọ́wọ́ sáré kún orí fún gbogbo wa. Àdúrà tí àwọn bàbá wa Sheikh Imran Abdulmajid Eleha tí wọ́n ní ká ṣe fún wọn, n ta fi wá náà nù ká ṣàdúrà fún bàbá. Gbogbo èèyàn náà ní ṣàdúrà, ṣùgbọ́n wà náà wà ń báyìí ká tún ṣe àdúrà ká wá wá kí wọn ká sì fara hàn pé ọmọ ìyá yín la jẹ́ o. A lè máa bẹ pẹ̀lú yín ní ẹ̀mí, a tún wá wá pẹ̀lú yín ní Ọlọ́run jẹ́ Kẹ́mi yín gùn, Ọlọ́run jẹ́ Kẹ́mi yín gùn. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. Ẹ jẹ́ apanu kò sọ pé Alhamdulillah. Ẹ jẹ́ àwọn ilé kan sí. Ẹ jẹ́ àtúwí dáadáa. Ṣó já sórí àbájú àbí ò já sórí ìbéèrè? Ṣó já sọpẹ́ àbí ò já sọpẹ́? Ó ṣe déédéé ọpẹ́. Kí nìdí? Agbọ́tàn ni a sì ká bí wọ́n ti sọ̀tọ̀ fún wa. Fadilati Sheikh Abdulmajid Imran Eleha tí mo fi tọwọ́ tàpọ́nlé dárúkọ wọn. Àwọn lèmi ti kọ́kọ́ rí àpẹẹrẹ yẹn lára wọn nígbà tí àwa kẹ́kọ̀ọ́ níbi tá a ti kọ́ àti wàá tún ẹ̀kọ́ kọ́ láwọn yìí. Ẹni tí ẹ kàrọ̀ rẹ̀, ẹ wá gbọ́ ìwà rẹ̀, ẹ sì wá gbọ́ ṣe sí rẹ̀ bí ti ṣe. Òun ni mo ṣe wọlé pẹ̀lú kíkẹ́ Ànábì Muhammad. Bí ẹ bá ṣe Islam tí Islam ó sì yé, àfi kó lọ wo bá nàbì ti rí. Tó bá ti mọ bá nàbì ti rí, ọ̀rọ̀ rẹ̀ ní dàrú. Àwọn bàbá yìí wá ju yìí Wọ́n júwe Islam fún wa. Bóòlù àti fẹ́mi Islam, wọ́n wá júwe ẹni tó ní Islam, tó gba Islam wa, tọ́nà fi Islam hàn. Báyìí ní ìwà nábì ti rí, báyìí lọ́rọ̀ anábì tí máa sọ. Ẹni tí ó bá ṣe Islam, àfi kó gbà nábì, àfi kó máa sọ̀rọ̀ anábì, àfi kó máa rìnrìn anábì. Ẹjẹ́ àsìkò sallallahu. Ẹ̀kọ́ pátá nábì kọ́ wa orí faradà àtọ̀pọ̀lọpọ̀ sùúrù. Alhamdulillah, Ọlọ́run jẹ́ kí á ní àwọn bàbá wa pẹ́. Bákan náà mo ṣe àdúrà fún àwọn ìmáàmù wa àgbà ní ṣókí, ẹ̀mí gígùn àti àlàáfíà ara ọlọ́ba ṣàlékún rẹ̀ fún yín. Ẹ dákun, ẹjẹ́ àṣà mi dáadáa. Ohun tí à ń gbọ́ kún wa lójú púpọ̀, ọ̀rọ̀ ńlá sí ni. Mo sọ pé tí èèyàn bá sọ̀rọ̀, kó sọ̀rọ̀ ni, kó má lòun sọ̀rọ̀. Tó bá lòun sọ̀rọ̀, gbogbo lọ́mọ lọ. Èèyàn sọ̀rọ̀ sọ lọ́rọ̀ fi di ọ̀rọ̀. Bí èèyàn bá sọ̀rọ̀, ọ̀rọ̀ adóró. Èyí ló fà á ló fi jásí pé gbogbo ohun tẹ́ ń sọ pátá, ohun tí à ń gbọ́ tá nàbí wí ni. Ẹni ẹsìn fẹ́ jọ òun náà lè jọ yìí. Ohun tó jọ ànábì sí rí òun làwọn bá sọ yìí. Àwa lójú wọn ní rí. Innahum fityatun amanu bi rabbihim wa zidnahum hudan. Àwọn kan ló ṣe bẹ́ẹ̀ lánàá. Ohun tó ju wọn rí náà rí. Ọba tó ṣàmọ́nà àwọn ẹni tàná, olùbàṣàmọ́nà yìí náà. Ọba àdó bá mi kún yín lọ́wọ́. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بكلمة الله التامة من شر ما خلق. أعوذ بكلمة الله التامة من شر ما خلق. أعوذ بكلمة الله التامة من شر ما خلق. بيك قولك الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فخشوا فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم سوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم. لا حول ولا قوة إلا بالله. السلام عليكم ورحمة الله وبركاته.
الرحمن الرحيم. الحمد لله قاصم الجبارين ومذل المستكبرين، القائل في محكم تنزيله: ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين ونمكن لهم في الأرض ونري فرعون وهامان وجنودهما منهم ما كانوا يحذرون. والصلاة والسلام الأتمان الأكملان على سيد الأنبياء وإمام المرسلين، نبينا وحبيبنا ورسولنا محمد وعلى آله وصحبه والتابعين، وبعد. Ó tiẹ̀ wúlẹ̀ jẹ́ pé àbá ìmáàmù sọ sí mi létí pé kí n kàn dúpẹ́ fún àwọn àlejò wa ni, ṣùgbọ́n ìṣẹ́jú mẹ́ta náà máa fi sọ gbogbo tí mo fẹ́ sọ àti dúpẹ́ náà papọ̀. Mo kọ́kọ́ kí bàbá tó kó gbogbo wa jọ mi bí àwọn náà ni bàbá ìmáàmù àgbà fún gbogbo Ológbòmọ̀ṣọ́ àti agbègbè rẹ̀, Sheikh Dr. Al-Imam Yunus Ibn Talha Olúṣínà Ayílára the second. Kọ́lọ́ba kó jẹ́ ká ní pẹ́ lórí dáadáa. Àwọn bàbá ti sọ̀rọ̀ ń bíbí pé ẹnì kò ní gbèrú sẹ́tẹ̀ gbé dání kó má ra dàwó. Sẹ́ni bí tádàwó ti gbé pọ̀ sí, èmi náà tó dápá dàwó bàbá. Nítorí pé gbogbo ń tá a fẹ́ gbé jáde tẹ́lẹ̀ á gbé jáde lónìí, torí pé wọ́n ti gbé jáde níbi tá a fẹ́ kí wọ́n gbé mọ̀ pé a mà, àmọ́ wọ́n ti fi hàn wá ní gbangba. Èèyàn máa mọ nǹkan gbà mí kọ́ a máa ṣe ẹni tí ń fi hàn yàn kí n máa ṣe pé wọn ò mọ̀, torí kọ́ tẹ̀lé bá àmọ́ pọ̀, ṣùgbọ́n wọ́n ti mọ̀ pa àmà. Nígbà bàbá ìmáàmù àgbà tí wọ́n fẹ́ yan mufassir, ibi tọ́rọ̀ ti gbé bẹ̀rẹ̀ nù. Ọ̀rọ̀ mufassir ẹ̀yẹn nìyí, títí ẹ la rí náà ní ó lé kókókókó, ẹ̀mí wò ní gbé ẹni tọ́wọ́ láti Mẹ̀dínà yìí ní tí wọ́n ronú kó sì rí bẹ́ẹ̀, wallahi kò rí bẹ́ẹ̀. Sẹ́rà bàbá wa Imran Eleha kọ́lọ́ba kó jẹ́ kárí yín pẹ́ lórí dáadáa. Ìgbà tẹ́mi yóò fi mọ̀ wọ́n látara ọmọ ìyá mi mọ̀ wọ́n ní Jami'a Islamiyya náà mi sì ń gbọ́rọ̀ wọn, àmọ́ gbọ́rọ̀ yẹn ó dùn mọ́ mi. Bí Nàìjíríà wa náà sáwọn bàbá wa náà láti kó pàtó pé tóònù èdè wọn ti ní Ìlọrin ni, mo rò pé báyà Ìlọrin 100% ni wọn kó tó di pé mo padà mọ̀lú wọn. Mo gbádùn wọn púpọ̀ ń gbà yẹn. Ìtọ́ jẹ́ kí n máa láìkì bàbá wa Imran Eleha dùn ní Èmi àti wọn pàdé rí àfi lónìí. Lódodo náà conversation ti wá lórí WhatsApp kò lè mi àti wọn. Mo pe tú bàbá wa ìmáàmù náà fi gẹ́ẹ̀tì nọ́mbà mi. Àwọn ọmọ láìkì wọn púpọ̀ nítorí pé wọ́n ní àìtìdá, wọ́n lè manage gbogbo tawaif. Gbogbo ẹni tó bá sì mọ èmi ní Jamia Islamiyya ní Madina Nabi Muhammad, ọmọ pé uslubu mi nìyẹn pé mo lè manage gbogbo tawaif. Kódà àwọn tí wọ́n akẹ́kọ̀ọ́ láti Nàìjíríà tó pé wọ́n gbégbèkúgbè wá, àwárí wọn manage, wọ́n sì yí padà pẹ̀lú ògbọ́n Ọlọ́run. Torí pé alhamdulilayi nínú ni'ma tọ́lọ́ ṣe fún mi ni pé mo ṣe lecture Madina Nabi Muhammad, máa sọ yìí gbogbo ìgbà tó pé ntọ́lọ́ tó ṣe fún mi tí ó sì fọ́pọ̀lọpọ̀ ni. Kó sì jẹ́ fakhr wa amma bi ni'mati rabbika fahaddith. Mo fòdìdí ọdún 6 fi ṣe lecture ní Madina Nabi Muhammad nínú university. Nínú àwọn ọmọ tí mo kọ́ ọmọ yín bẹ́ẹ̀ nù wọn, Adam Dawud Afala, ẹ sì máa rí lórí Facebook, ọ̀kan náà ọmọ kí òní ní tí mo kọ́ ní Madina Nabi Muhammad. Mo sì mú ká, mo mú ká àwọn àyè púpọ̀ tí lọ́dọ̀ àwọn Lárúbáwá nítorí kọ́ mọ́ ní ẹ̀kọ́ púpọ̀. So mo rí àwọn èèyàn manage, mo wá rí bí wọ́n ṣe manage tawaif alùsùnà àtẹ̀ntí ò tiẹ̀ sunna náà, kí ni yẹn dáa púpọ̀ torí pé á ríra wa, á rí àǹfààní ara wa, ibi tẹ́mi kú sí, ibi tẹ́yìn kú sí, á jọ wòra wa. Mo wá bẹ́ẹ̀ sọ kí gbogbo wa mà nínú gbogbo ẹni tí Ọlọ́run ọba ṣe nǹkan ńlá fún nínú gbogbo àjọ kẹ́kọ̀ọ́ ní Saudiya ló bó tẹ̀ wulẹ̀ jẹ́ pọ́dún tí wọ́n wà níbẹ̀ Ọlọ́run jẹ́ káríra yìí sì lè mọ́ 2000 kí wọ́n padà wálé pẹ̀lú wọn kàn bá wọn ní sáà dáhàwá ni, àmọ́ wọ́n ṣáájú wa lọ́n tó dájú ni torí ká tó lọ 2000 ti tó ká tó lọ. So
2003 mo dé.
2003 lẹ dé. Bó bá tẹ̀ jẹ́ pé mo rí bá ní Jamiat Imam, àwọn ìgbà tí mo lọ conference Jamiat Imam mo ti wà ní masters nígbà yẹn, so yóò mọ̀ jẹ́ bí 2005 6 ẹ ti wà ní Nàìjíríà.
Mo ti wà Nàìjíríà.
Káwọn èèyàn mọ̀ pé kò sí ẹnìkan tí Ọlọ́run ọba ẹni tí Ọlọ́run bá fi lè gbà fún yẹn gbà fún, tí Ọlọ́run bá fún ní àǹfààní àti máa ṣe àkójọ tó tóbi jù lágbàńlá yìí ní Nàìjíríà yìí bíi Darun Naim tọ́lọ́ bá fi tì sọ́dọ̀ bàbá wa Imran Eleha. Ṣé wàá rí gbogbo àwọn tá a jọ ń pèpè sójú kan náà, tá a jọ jẹ́ Ahlus-Sunnah, tá à ń gbọ́ ìgbọ́kúgbọ́ látọ̀dọ̀ wọn, ní tí ń fa náà ni pé ìjọ́ mi ènìyàn tẹ́ sọ lẹ́ẹ̀kan òun náà ní ń fa gbogbo lára yín, kò sì ní yé wáyé bẹ́ẹ̀. Àmọ́ tó dùn mọ́ mi ni pé bàbá wa rárá gbà sí, wọn rárá gbà sí, bá tó fi lè sọ̀rọ̀ báyìí náà. Ṣé ọgbọ́n táwọn èèyàn sọ tó ń sọ èsì tí bàbá wọn tó fọ́ ni Ọlọ́run bò ní jẹ́ ṣiṣẹ́. Wọ́n wá tara bẹ́ẹ̀ mú kí gbogbo àwọn tí wọ́n kí bàbá wa ìmáàmù àgbà tìlú Ògbómọ̀ṣọ́, kí Ọlọ́run bá kọjọ kó dákun kó tó gbogbo láwọn ẹnì kọ̀ọ̀kan wá sí. Bàbá mi, ọ̀rẹ́ mi àgbà, Àáfà Saidu Shitu, onílà tó fojú la àmọ́ ti mara ti pẹ́, ìjà láti fi kọ́kọ́ mara. Torí pé wọn èmi ní ojú kòkòrò pé téèyàn bá fi lè sọ nǹkan tí wọ́n bá fi lè tọ́ nínú sunna na Muhammad, pàápàá jùlọ náà àtàǹjẹ sunna kódà ọlẹ́nìkan tí mo fẹ́ pàpàdà pàkíyèsí bóyá àwọn bàbá náà ti gbọ́ táwọn èèyàn máa sọ pé Ọlọ́run jó orí àga Ọlọ́run tó jókòó lé lórí, sọ kẹ́límọ̀ pé Ọlọ́run jókòó náà ń bẹ nínú nǹkan tó yẹ ká clarify pé bóyá Ọlọ́run dọ́gba bó ló ṣe dọ́gba, àwọn èèyàn máa sọ àlùsùnà náà sì ni wọn. Sọ bàbá wa sọ̀rọ̀ kan nípa ẹnìkan láì rí dákọ ni mo wá pè wọ́n ní báyìí báyìí wọ́n ní ìgbà mi ò gbà mí ò gbà pọ̀ sára díẹ̀ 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 díẹ̀, subhanallah, pẹ̀lú ẹ̀rí wọ́n sì padà gbà. Ọwọ́ àdì gbogbo wa tí wọ́n ti gbọ́ nǹkan pé kí dáa máa pé wọ́n. Wọ́n wúlò fún wa púpọ̀ nù sunna Nabi wa Muhammad nílẹ̀ Yorùbá. Kí ọlọ́ọ̀bá kọjọ́ kọ́ dákun kó ṣe dáadáa fún yín, kó ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Bàbá wa ìmáàmù àgbà àwọn ni wọ́n ṣe mí lójú kòkòrò tí mo fi padà sílẹ̀ Yorùbá. Ilẹ̀ Haúsá mọ̀ ẹ́ rí pé gbogbo àyè ilẹ̀ Haúsá mọ̀, ilẹ̀ Haúsá mo sì wà dì sí. Ṣùgbọ́n alhamdulillah ìjìnà sílẹ̀ Yorùbá mọ́ àti ráyè jókòó, àti ráyè jókòó, àti ráyè kẹ́kọ̀ọ́ lè mẹ́wàá mà, àti ráyè jókòó. Torí náà káwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bí mo sọ fún wa, ẹgbẹ́ ogun táwọn èèyàn ń wá láti ta tí wọ́n ń wí fún wa, ee oríire wa mọ̀ nílùú Ògbómọ̀ṣọ́ tọ́lọ́ ọba fi hàn yín o. Ẹni bá fẹ́ kọ́ parẹ́, ó fẹ́ kó oríire parẹ́ l'Ògbómọ̀ṣọ́ ni o, kò lè parẹ́ ná. Àmọ́ ẹni tí bá ń ran kan rẹ̀ kọ́ bọ́ pé òun ń ran kan kó oríire Ògbómọ̀ṣọ́ parẹ́, kò sì lè rí bẹ́ẹ̀, kò lè rí bẹ́ẹ̀. Torí pé ẹni tó fẹ́ kí ayọ̀ pé kí màmú má jẹ́ màmú má, ó fẹ́ kó Ògbómọ̀ṣọ́ parẹ́ nínú ìtànà, ó fẹ́ kó Ògbómọ̀ṣọ́ sínú òkùnkùn. Torí náà gbogbo ohun tí ń lọ tí ń jẹ lọ tí ń jẹ bọ̀ ahásíbẹ̀ náà sùn náà ni gbogbo ẹ̀ yọ tẹ bàbá wa ìmáàmù. Ọlọ́wọ́ wa yóò jẹ́ kọ́ tẹ gbogbo ẹ̀yin náà tẹ wá tẹ àwọn olóyin sábàbí rere tí ó fi yé gbogbo àwọn tí ó yé.
Kábíyèsí wa àti bàbá ìmáàmù, àwa ọmọ yín ni gbogbo wa. Ọlọ́ọ̀bà yanjú ti ń bẹ ń bẹ. Àti kábíyèsí àti ìmáàmù, Ọlọ́run ní sí ẹnìkan kàdárí nù yín. Ọlọ́run ṣe dáadáa fún gbogbo yín. Ìlú yóò ní dàrú o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín púpọ̀. Ọlọ́run ọba yóò san yín lẹ́san olóore. Jazakumullahu khairan.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ àlékún kí a ti gẹ̀fà nàbí wa Muhammad. Ó kí gbogbo káńsù ìmáàmù Ògbómọ̀ṣọ́, ó kí gbogbo ẹ̀yin mọ́gàjì, ó kí arọ́wàsí àgbà, ó kí àfáàwà Khadimul Islam, ó kí mufti, ó kí gbogbo ẹ̀yin àfáà. Mo kí igbákejì alága Ògbómọ̀ṣọ́ Muslim Community, Alhaji Abdulaziz Abonde, mo kí Ustaz Tajudeen Ẹ̀wẹ́, mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ mùsùlùmí tẹ̀ ń bẹ́ ń bí. Mo kí Amirul Wa'idhin fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, àwọn ni wọ́n ń darí ètò látẹ̀kọ̀. Mo sì kí ní àdáyanrí, mo kí àwọn tí wọ́n jẹ́ ẹbí wa tí wọ́n ń bẹ ń bí, Alhaji Yusuf Shitu Ayélára, mo kí. Ṣé ìyá tó délé ti kó ń bẹ? Mo kí ọba wa Alhaji Sikiru wa ń bẹ, Alhaji Abdulateef Ayélára, mo kí. Ní àdáyanrí, mo kí mọ́gàjì ilé Ayélára, Alhaji Ishaq Mọ́rákìyọ̀ Ayélára, mo kí púpọ̀. Ọlọ́run kó máa ṣe àbọ̀ àdúró tì bẹ́ẹ̀ ṣe ń dúró tí ẹbí tẹ́ ẹ fẹ́ ó bàjẹ́, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ láìláì. Wala la ilaha illallah. Mo kí ẹ̀yin àlejò wa, bàbá wa àgbà, àfa wa àgbà, Sheikh Imran Abdulmajid Eleha, mo kí púpọ̀. Ọlọ́run kí ọba wa ṣe dáadáa fún yín. Mo ti mọ̀ wọ́n ti pẹ́, ṣùgbọ́n mo mọ̀ pé èyí táwọn ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí ó lè má ti pẹ́ pọ̀. Àìmọye inú ilé bẹ́ẹ̀ nìdánilẹ́kọ̀ọ́ yìí ti tún ṣe tẹ́yìn ọmọ. Ọlọ́run kó ṣàbà dúró tì. Nígbà tẹ́mi àti wọ́n wà á ríra pé kájọ jókòó ká mọ́ra báyìí, ibi tọ́lọ́ náà la tún ti wá pàdé. Nígbà tá a lọ conference l'Abuja, àkọ́kọ́ ìgbà tá a kọ́ pàdé nìyẹn. Inú wọn dùn jọ́nà, inú èmi náà dùn. Nígbà tí àwọn mọ̀ pé mi ti ń wá àwọn ni, èmi ò mọ̀ pé àwọn náà ń wá mi. Àwa jọ jókòó gbáà fún mi wákàtí 2 tá a fi jọ ń sọ̀rọ̀. A tún pàdé conference mi bẹ́ẹ̀ ní Kaduna, àwọn ibi tọ́lọ́n láti wá ń pàdé. Ṣùgbọ́n àlejò máa pàdé pọ̀ bẹ́ẹ̀ o. Bágbàrá bá da ẹyẹ ní pọ̀ má di ẹgbẹ́ ṣe pé wọ́n mẹ́gbẹ́ ara wọn. Ọ̀gá wa ni wọ́n, àfa wa ni wọ́n. Ọlọ́run kó má ṣe ẹ̀jẹ̀ àríyìn pẹ́. Láti gba mo ti wá d'Ògbómọ̀ṣọ́ ni wọ́n ti ń tẹ̀lé gbogbo tó ń ṣẹlẹ̀ ń bí. Kì í ṣe pé wà tí wọ́n wá bí yìí lónìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Rárá o, gbogbo ìgbà ni wọ́n máa ń pè mí. Gbogbo ìgbà. Imam kí ló tún ṣẹlẹ̀, àtúngbọ̀n nǹkan báyìí. Imam kí la ṣe, imam kí la ṣe. Kódà wọ́n ń sọ débi pé bẹ́ẹ̀ bá bùkátà sí nǹkan kan jẹ́ àgbọ̀. Bí kí n sọ fún wọn pa nílò owó, bí kí n sọ fún wọn pa nílò. Kódà ó ti fẹ́ máa ní wọn lára pé ìmáàmù òsì ẹ̀ ti béèrè nǹkan kan. Ó fẹ́ máa ní wọn lára. Torí bí tí wọ́n bá ń bá mi sọ ń jọ mi ò pé a kí ló dé, ẹ̀ pè wá ní imam, ẹ̀ pè wá ní, ẹ̀ pè wá ní. Sọ Ọlọ́run kó bá mi san yín lẹ́san dáadáa. Àní níta lè sọ fún yín ju jazakumullahu khaira. Mo kí gbogbo yín bàbá wa tẹ tẹ̀lé wọn wá. Mo kí yín pọ̀ gan o. Ọlọ́run bá mi san yín lẹ́san dáadáa. Mo kí àfa Saheed Shittu. Àfa Saheed Shittu òní làkọ́kọ́ ọjọ́ ni wọ́n kọ́ fẹ́ rí wọn báyìí ní ká wọra wa lójú. Mi ì rí wọn rí láyé. Now lẹ́yìn yẹn mi ì sì ní nọ́mbà wọn, mi ì pè wọ́n rí, àwọn náà sì pè mí rí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ti sọ mí lẹ́nu lórí ọ̀rọ̀ wọn pé ẹ̀rí ní àwọn èèyàn Saheed Shittu ní Saheed Shittu ti ẹ̀rí fídíò ẹ̀rí nǹkan kan. Meanwhile gbogbo fídíò gbogbo àwọn wáàsí mi tí wọ́n máa ń post mi màá kàn rí bẹ́ẹ̀ náà ni.
Àbí káwọn èèyàn sẹ́ǹdì ẹ̀ sí mi. Èmi àti wọn ò sọ̀rọ̀ rí láyé lórí fóònù, mi ì sì rí wọn rí lójú báyìí. Òní lọ́jọ́ àkọ́kọ́ tá a kọ́kọ́ ríra. Ọlọ́run bá wa sọ yín lẹ́san dáadáa. Ọlọ́run kọ́ má ṣàbà mi dúró tì í. Ó kí gbogbo ẹ̀yin jàmáà tẹ wá.